Àbájáde àyẹ̀wò tá a ṣe fún wọn, a rí i pé daddy ò kì í rest rárá. Wọn ò dẹ̀ lẹ́mìí àti máa gbé ọkàn sókè. Mummy, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Kán máa rest dáadáa, kán má máa pariwo. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi bá wọn sọ̀rọ̀.
O ṣé ìyá mi, á dáa fún ẹ, o ṣé o kú iṣẹ́. O ṣeun, ìwọ lè máa lọ, o gbọ́. O ṣeun.
Ẹ ṣé púpọ̀, àǹtí nọ́ọ̀sì.
Káàbọ̀ o, ǹlẹ́, Káyọ̀dé.
Ẹ ṣé. Àǹtí mi.
Ṣé o gbọ́ ohun tí ọmọbìnrin nọ́ọ̀sì tó sọ?
Mo kúkú gbọ́.
Ó ní ò fi rẹ̀ lọ́kàn balẹ̀, ó ní o need rest. Kí ni ohun tó wà ń bẹ̀?
Mo rest.
Gbogbo ohun tó wà ń bí báyìí, ìwọ lọlọ́run jogún ẹ̀ fún. Kì í ṣe eléyìí lákọ̀ọ́kọ́, kì í ṣe òun nìkejì. Àwọn ọmọ nìyí tó jojú lówó. Kí ni ohun tó wá dé? Ó dẹ̀ jọ́ torí Ọlọ́run kó fi rẹ̀ lọ́kàn balẹ̀.
Mo gbọ́, àǹtí mi.
Ilé ayé yìí ẹsẹ̀ mẹ́fà máa ní. Ṣàánú mi, ó dẹ̀ mọ̀ pé mi ò lẹ́lòmíì, mi ò lókè méjì lẹ́yìn ọ̀run. Ọwọ́ nìkan ṣó yìí náà ni mò ń wò.
Kò sí wàhálà.
Ẹ̀yin tí èjì rẹ̀ pẹ̀lú òre àkòfi ṣe rán wò. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ẹ gbọ́ ohun tán ló ń ṣe bàbá yín? Ẹ máa bá mi mójútó o. Ẹ fún bàbá yín nísinmi, ẹ má dààmú ẹ̀hún. Ẹ jọ̀ọ́ o. Ṣé ẹ mọ̀ yìí pé ẹni tẹ́ ń wò yìí lẹ́yìn ẹ̀ kò sẹ́lòmíì mọ́? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Big mummy, ẹ ṣé gan wa. Ẹ wo mummy, Táíwò ní kẹ́ ẹ kìlọ̀ fún. Táíwò kì í gbọ́ràn. Kò sí ojúmọ́ kan báyìí kí Táíwò má bá yàn jà. Àná aláàánú ẹni Táíwò ṣì ń bá gate man jà. Kí daddy tún tó sọ̀kalẹ̀ látòkè kan tó máa lọ pariwo mọ́ gate man. Tó dẹ̀ wá ń bẹ̀ nígbà tí dókítà ń sọ fún wọn pé BP daddy ti high.
Ẹ wò, big mummy, ẹ má dá lóhùn o, ó fẹ́ máa claim pé wọ́n lọmọ gidi nínú ilé. Daddy, ẹ wò, lóko tẹ ní kí Kẹ́hìndé má bàa rìn, bọ̀bọ́ tó máa ń fa gbó yẹn, ó sì ń bá rìn o.
Kẹ́hìndé, ń gbọ́ o tún ṣì ń bá lòkó rìn. Lòkó tí ń mugbó. Kẹ́hìndé, tó bá yá wa máa sọ̀rọ̀ tí Táíwò. Tójóbìnrin ni kò lè fa wàhálà. Àná tó pẹ́ dé, ó ṣàlàyé fún mi nǹkan tó fà á.
Ṣé ń gbọ́?
Kẹ́hìndé.
Káyọ̀dé.
Àǹtí mi, wọ́n ní Kẹ́hìndé tún ṣì ń bá lòkó rìn, lòkó ń mugbó.
Bàbá àbèjì, àìkó fánlẹ̀ ifá ti ń ṣe. Ọmọ tó lọ ń bí ìsìn, kí ló yìí sọ fún ẹ? Ó ní kó o má pariwo, kó o fi rẹ̀ lọ́kàn balẹ̀. Mo dẹ̀ jẹ́rìí àwọn ọmọ yìí bó ṣe ń wò wọ́n yìí.
Ariwo ló ní má.
Àwọn ọmọ eléyìí wọn ò lè mú gbó ohun tí wọ́n bá fẹ́ ṣe ni. Kó o fi rẹ̀ lọ́kàn balẹ̀ Káyọ̀dé, mi ò fẹ́ ohun tó ń ṣe yìí o. Ẹ̀yin ọmọ yìí, ẹ ṣọ́ ara yín. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin kì í ṣẹ̀yin nìkan? Tẹ́ ẹ bá jẹ́ ọmọ tó ń rorí, ẹ̀yin náà àwọn aṣíwájú o, ṣe mọ̀ pé ìyàwó méjì ló fẹ́? Tó bá dẹ̀ ṣe hẹ̀n, àwọn yòókù yẹn wọn ò ní sọ̀rọ̀ tó dá ń pa yín o, wọ́n á lẹ́yìn lẹ pa ni. Ẹ má pa o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Torí bẹ́ẹ̀ ẹ lọ sun mẹ́ta tọmọkùnrin sùn o. Táyé, Táyé lolú. Wọ́n ọmọ yìí, ńbo ló ti gbé bíburú tiẹ̀ yìí wá? Kò sí irú ẹ̀ ràn wá. Ọlọ́run á máa kó sí ẹ nù. Jọ̀ọ́ torí Ọlọ́run ìyá mi, Àbákẹ́ Ọ̀kìn, torí Ọlọ́run. Má ṣe ọmọ jàgídíjàgan ṣùgbọ́n kò sọmọ rẹ́nu ẹ̀. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní fi yín.
Tó bá ṣàtìdé, bá mi bẹ̀. Ó ti sú mi, ó ti sú mi. Mo ṣàbà mi bẹ̀, mi ti mọ̀ nǹkan tí máa bá lẹ́nu ẹ̀. Jọ̀ọ́.
Wo ṣeun, ẹjọ́ ò ní jẹ́ tara ẹni ká má mọ̀ dá o. Báwo ni popsi ẹ̀ ṣe máa rán sójà pé kán lọ na bàbá fiancé ẹ̀? It's wrong. Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó wá ní kó má bínú. Tó bá yẹ pé mi ni, èmi gan-an máa bínú jù yẹn lọ. Kò dáa náà.
Pẹ̀lú ẹnu, ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo ní kó wá bá mi bẹ̀. Èwo ni tó fẹ́ máa crucify mi?
Anyway, tó bá dé, máa bẹ̀ ẹ̀bẹ̀ ṣá.
Má bínú, má bínú, mo pé mo ti ṣẹ̀ ẹ́. O mi ọ̀rọ̀ ò tiẹ̀ tọ́ sí mi lẹ́nu. Bá mi bẹ̀ náà.
Ọ̀kan láwọn kó tó di pé o dé nsìn, ọ̀rọ̀ yẹn náà là ń sọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Anything tí popsi Ṣeun bá ṣe fún popsi ẹ̀, mo fẹ́ kó dáríjì wọn torí Ọlọ́run. Mo fẹ́ kó forgive and forget. Èmi náà ti bá wípé nǹkan tí popsi ẹ̀ ṣe yẹn ó wrong. Báwo ni popsi ẹ̀ ṣe máa rán sójà pé kán lọ na popsi ẹ̀? Kò dáa. Tó bá yẹ pé èmi náà ni, èmi náà máa bínú jù yẹn lọ. Jọ̀ọ́ nítorí Ọlọ́run. Please, I beg you in the name of God, please.
Wọ́n náà pé on a more serious note, o ní láti bá àwọn people yẹn ṣe popsi mi léṣe.
Daddy ò lè jẹun now. See, I don't know if you're getting my point. Let me explain to you. Ṣé kí n sọ pé popsi ẹ̀ wicked ni? Mi ò lè sọ náà, kò gbẹ́nu mi.
Bẹ́ẹ̀ o ti ń sọ nù.
Mi ò sọ, mi ò sọ, but popsi ó ṣe máa rán àwọn sójà àṣà kan wá na popsi mi. Bàbá mi ò lè jẹun, wọn ò lè ṣe anything. Wọ́n fún oúnjẹ rẹ̀ wọ́n ni.
Má bínú jọ̀ọ́. Mo ti fẹ́ wá sílé yín láti jọ ẹ̀. Bó ojú ń tì mí. Ẹ̀rù dẹ̀ ń bà mí torí mi mọ̀ nǹkan tí máa bá lẹ́nu wọn.
Ti gbọ́, mo ti gbọ́. Mo ti gbọ́ ẹsẹ̀, I'm serious. Mo ti gbọ́ ẹ, baby, I'm serious.
Hello, yes sir. Báwo ni ẹ sọ pé ẹ fẹ́ rìn nípa ọ̀rọ̀ shop tí ẹ bá mi sọ?
Ẹ owó ẹ̀dẹ̀ lọ̀rọ̀ kù sí. Kò sí nǹkan tí mo tún fẹ́ sọ náà ju ohun tí mo ti sọ tẹ́lẹ̀ lọ. Torí ẹ ni mo ṣe wá.
Ok. Nǹkan tí ẹ máa ṣe ni pé ní ọ̀la ẹ lọ yọjú sí ọmọ yín ní ọ́fíìsì Dẹ̀yìndé. Ṣé mọ̀ pé òun ló wà ní charge gbogbo àwọn businesses mi ń sìn. Mo ti sọ pé kó arrange 500,000 fún yín. Báwo lẹ yẹn máa fẹ́ sí? Ṣé kó gba owó yẹn sílẹ̀ ní cash ni àbí kó fún yín ní check?
Rárá o. Ah, Káyọ̀dé, èmi ò ṣogun ṣẹ́ẹ̀kì o. Mi lè tò. Káàṣì yẹn gan-an ni mo need.
Ok.
Ohun tí mo fẹ́ nìyẹn o. Ẹ bá ń gbà ní káàṣì, mi ò ní dúró. Ìsọ̀ tí mo fi sílẹ̀, ọmọ tí mo fi síbẹ̀, ọmọ ìkejì mi ni.
Ó dà.
Mo tètè fẹ́ máa wá lọ.
Ó dà.
Ṣùgbọ́n fi mí sọ́kàn o.
Àánú mo tiẹ̀ ti ṣètò yẹn lẹ̀.
Ọ̀la èmi ni máa kọ́kọ́ dọ̀hún o.
Ok ma, ẹ ṣé ma, ó dà ma.
O ṣé bàbá mi, ó dàbọ̀.
Yes ma, yes ma, ó dà ma.
Bá ń káwọn ọmọ mi o.
Yes ma. Ẹ ṣé.
Hello, Dad.
We are set.
Kenny boy, ẹ fẹ́ máa lọ sí school báyìí. Kí lẹ fẹ́?
Daddy, a ti sọ nǹkan tá a fẹ́ fún yín lánàá.
All right. Ẹ máa lọ bá brother yín ní ọ́fíìsì. Ṣé mọ̀ pé òun ló wà nídìí accounts now. And I have instructed him to give you 150,000 each.
Thank you, Daddy.
Ẹ make sure pé ẹ fi new account number yín sílẹ̀ so that tẹ bá ti ń sọ fún mi nǹkan tẹ bá need, I will just instruct him, òun á san owó yẹn sí account yín.
All right, sir.
But I want you to keep watch of each other. Mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ ara yín gan ní school. Mi ò fẹ́ kẹ́ ẹ lọ máa ṣe ìranù ní school o. Ẹ mọ̀ pé ẹ̀yin lókù tí mò ń wò ń sìn o. Mo fẹ́ kẹ́ ẹ ṣọ́ ara yín gan. Mo dẹ̀ máa ń sọ fún ẹ, Táíwò. There is no time tí mo máa máa wojú ẹ tí mi kì í rántí mọ́ mi. There is no time tí mi rántí mọ́ mi. Ẹ kí lè fọkàn mi balẹ̀, ẹ̀yin lè fọkàn mi balẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ìyá Dẹ̀ǹdé tó lọ jókòó sílùú òyìnbó pẹ̀lú ọmọ kan. Ṣé bóyá kó wà níbí? Mo nígbàgbọ́ sọ́lọ́run. Ẹ ṣáà fọkàn yín balẹ̀ ní school yìí kẹ̀lẹ́ ṣe dáadáa. Ọlọ́run á wà pẹ̀lú yín. Okay, okay, my dear. All right. Daddy, okay, ó dàbọ̀, ẹ ṣé gan. Ah! Ọmọ ìtún lọ school yẹn. Wọ́n á pè mí nìkan nu lé ńsìn.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ, bàbá ti kú, bàbá ti kú. Ọ̀dọ̀ ọwọ́ yín báyìí o, bàbá ti lọ. Mo fẹ́ kẹ́ ẹ gbà pé bàbá ti lọ o. Ẹ lè ẹ́fà rí bàbá yín mọ́ láyé àti láyé. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba yìí pé bàbá náà wọn ò kúkú ya wèrè kí wọ́n tó kú. Ọlọ́run ò sọ pé kí ẹni tó ń láti gbẹ̀yìn kó síwájú, ọpẹ́ ní fọlọ́run ọba.
Alhamdulillah.
Ìwọ tó wá jẹ́ Dáúdù, mo fẹ́ kó múra dáadáa, kó múra gidi gan, kó tọ́jú àwọn àbúrò rẹ dáadáa. Ẹ má di ọmọ ìyá àwùsà rárá àti rárá. Kẹ́ ẹ jẹ́ kí ẹnu yín, kẹ́ ẹ jẹ́ kó máa kù tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀. Màmá tó wà nù ilé, màmá tó bí tí wọ́n wà nù ilé, ẹ tọ́jú màmá náà dáadáa o. Ẹ má jẹ́ kí ìrònú ti bàbá, ẹ má jẹ́ kó pa màmá o. Ọ̀dọ̀wọ́ yín, èyí tèmi ó sọ fún yín jù bẹ́ẹ̀ lọ. Ọ̀dọ̀wọ́ yín o, ọ̀dọ̀wọ́ yín o.
Ó dọwọ́ Ọlọ́run sir. Ó dọwọ́ Ọlọ́run sir. Ẹ̀yin lè máa lọ jẹ́.
Ọ̀dọ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Bàbá. Ǹlẹ́ ọmọ mi. Pẹ̀lẹ́ o. Ọ̀rí ọtí lówó, mo ti gbọ́ béèrè lọ́wọ́ àwọn gbarúmọlẹ̀, wọ́n ní dandan ni ọ́ lò ó lọ, torí pé kíni Ìdákúdá ní kerewé òwú dá, ìgbàkúgbà lẹ̀tú gbà. Ọ̀rí ògùn dábẹ̀dẹ́ ni olórí olè ní onídàgàrà onílétí dàgàrà àlejò yóò dàgàrà owó tiẹ̀ wá fún.
Orí mi ò ṣe, ẹlẹ́dàá mi ò ṣe.
Àmọ́ o, àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó ṣe kọ́ tó lówó lọ́ o.
Kí ni àwọn nǹkan ọ̀hún? Kí ni nǹkan tí màá ṣe kí n tó lówó? Nǹkan kí nǹkan ẹ sọ fún mi màá ṣe.
Bọ́ bá rí bẹ́ẹ̀, ṣọ́ra tá ń pàkó rẹ̀ ṣe òṣì. Àgè pé tá a bá wá ti jó tán, ọmọ lọ lu ẹbú òun. Ṣọ́ọ́rí bẹ́ẹ̀ ṣe ń bá ṣe ń kẹ̀sí rẹ̀ yìí, bẹ́ẹ̀ lówó rẹ̀ ó sì máa pọ̀ sí i.
Ẹsẹ̀ òsì ta ni?
Àtàǹpàkò tiẹ̀.
Ẹsẹ̀ àtàpàkò tèmi òun lẹ máa gé dànù la máa fi ṣe. Kí la fẹ́ kí n máa ṣe? Tí n bá lówó ọ̀hún tán, mo ti ní mo swaga mi, mo ti design ẹ̀ lẹ́tẹ̀lẹ́tẹ̀lẹ́. Èmi ò ní máa wọ shoe palm ni màá máa wọ, palm àti guinea tó wà pa gan tó fine. So tí n bá wá wọ palm káàkiri, táwọn èèyàn bá béèrè ibo ni àtàpàkò ẹsẹ̀ òsì mi wà, kí ni kí n sọ fún wọn ná? Mi ò mò ń béèrè ni o, kí ni kí n sọ? Bàbá, tí nǹkan mi bá wà tá a lè ṣe, ẹ sọ fún mi o. Mi ò lè gé ẹsẹ̀ mi o, ìkankan nínú ẹ̀yà ara mi mi lè filẹ̀ o.
Ọ̀nà kan tó rèé o, ọmọ bójì òkú, ibi tá ń sin àwọn òkú sí, ọ lọ hú òkú láàyè. Gbogbo aṣọ funfun ara rẹ̀ tó o bá ti mú dé yà yín, ọtí ló lọ.
Ẹ bọ bàbá, kí ló dé náà? Ṣé ìwọ wà nù no ni? Tẹ́ ẹ bá lè sọ no, ẹ̀ dẹ̀ ní rárá. Ìgbà tí mo wá bá yín pé kẹ́ ẹ ṣe kinní fún mi, tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ò lè ṣe fún mi, ẹ ti sọ fún mi, màá dẹ̀ ti wá bò mí lọ. Gbogbo àsìkò tí mò ń waste lọ́dọ̀ yín láti máa lọ máa bọ̀, màá ti wá bí bòbò mi ìgbà lọ. Ó possible káyé mi ti dáa gan. Ẹ ń sọ fún mi pé ká gé àtàpàkò ẹsẹ̀ òsì, kí n lọ síbi tí wọ́n rí òkú mọ́lẹ̀, kí n wú òkú. Tí n bá máa ṣe dáadáa, tí n bá dúró tì yín pẹ́, ẹ lè ní kí n mú nǹkan ọmọkùnrin mi wá. Èmi ò mọ̀ pé báyìí lẹ ṣe rí o, mi ò mọ̀ o. Ẹ wo, ẹ wo, ẹ wo, màá wá nǹkan mi, màá wá nǹkan mi wá wá ló.
Wá! Ọmọ yìí ò mọ̀ pátìlẹ̀ dá ó níṣòro. Ọ̀dà ẹ̀yin rúmọlẹ̀ jẹun o.
Wá ti sọ gbogbo kíní tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Mo ń rò bóyá kò ṣe, I don't know, bóyá kò ṣì rówó dáadáa, àbí kí ló feel?
Dúró ná. Ṣé ọ̀rẹ́ mi ni ẹni àbọ̀tá mi?
Kí ló mean by that? Ọ̀rẹ́ ẹ̀ ní mí náà.
Ó tó kí n béèrè lọ́wọ́ ẹ̀ náà because kò possible kéèyàn mẹ́ta dúró méjì méjì. It is either you are with me or you are against me. Kí ni nǹkan náà gan-an tó bá yẹ pé ò fẹ́ kí n lọ sílé ẹ̀ òun ni kò sọ. Mo pè ẹ́ wá bíbẹ̀ kó wá help mi ni mi ni kó wá pàrọwà fún mi. Wo jẹ́ ká lọ.
Ẹ hello. Ah, kí ló dé ń bolo dà?
Ẹ wò dáàdì,
Ò ń travel ni.
mi ò lè farapamọ́ fún yín. Ṣẹ́rí inú ilé yìí ó ti sú mi. Má jókòó síbẹ̀ yẹn, má sùn síbẹ̀ yẹn, má bá lágbájá sọ̀rọ̀, má fẹ́ tàmẹ̀dù. I'm sick and tired of it all. Life mi là ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kò kí ń ṣe life titi yín. Ẹ lè gbé life mi, mi ì dẹ̀ lè gbé titi yín. Ẹ̀yin kò lè máa dictate ẹni tí mo máa fẹ́ àtẹni tí mi lè fẹ́ náà. Ẹ̀yin kò lè fẹ́ bá mi gbé bẹ́ẹ̀ náà. Ah.
You see, Ṣeun, nǹkan kan lèmi fẹ́ kó yé ẹ. Tí mo bá ní ọ̀rẹ́ òye mi, irọ́ ni mo wà. Àmọ́ mi ò lè rí inú kànga kí n tiẹ̀ sí i gẹ́gẹ́ bí bàbá sọmọ. Mo gbọ́dọ̀ ṣe ojúṣe mi láti máa tọ́ ẹ sọ́nà. Ohun tó fẹ́ ṣe ìkọ́ni solution. Èmi ń tọ̀wọ́ sọ́nà ni. Sórí nǹkan tí mo lọ ṣe yẹn, mo ṣe nítorí tiẹ̀ ni. Ìwọ rẹ̀, ṣé ó burú kí n ní ọmọ kí n sọ wípé báyìí ni kò ṣe ṣe, ọ̀nà báyìí ni kò tọ̀, ṣé ó burú jù? Thank you. Ṣé ó dẹ̀ burú kí n sọ wípé òkè lágbájá báyìí ni kò fẹ́, má fẹ́ tàmẹ̀dù báyìí? Kì í ṣe pé bóyá mo mú ọkùnrin wá fún o. Òun fúnra rẹ̀ ni mo ní kó lọ select o. Kí selection ẹ̀ dẹ̀ fẹ́ ṣe bí ẹni wrong, kí wọ́n á tún fẹ́ put it right. Ṣé ó burú jù? Yóò dà fún ẹ. So, Ṣeun, I mean, you have to reconsider your position. Gbogbo ohun tó ń ṣe yìí o is not right.
Ẹ wo, daddy, this is my life.
Yeah.
Ẹ fún mi láyè kí n live ẹ bó ṣe wù mí. Ah, that is my decision.
Okay. Jẹ́ kí mi sọ fún ẹ. You are going nowhere. Yes. Ìwọ ti take decision tiẹ̀. Ẹ jẹ́ kí mi náà take tèmi. Soja. Yes, sir. Sori, as from this minute tí mo ń sọ̀rọ̀ yìí, Ọmọ mi lọmọ yìí. Sórí the four walls of this compound nínú ilé nìkan ló gbọ́dọ̀ máa rìn, kò gbọ́dọ̀ jáde outside that gate. O gbọ́? Yes, sir. Thank you.
Daddy, ṣe
Ṣeun.
ṣó mo pò ń ṣe mí ṣá?
Báwo ni ṣe?
Kí ló ṣe yín? Kí lẹ̀ ń wá? Ẹ dúró, ṣé ìgbà tó ti ní kẹ́ máa ṣọ́ mi kiri inú lẹ́sìn ẹ, ìyẹn ní kẹ́ máa dúró, kẹ́ lanu tì mí, kẹ́ máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ẹ fẹ́ lè bá mi wọ bedroom tí máa fẹ́ wẹ̀. Will you please excuse me? Iṣẹ́ laago ń ṣe kú.
Ṣeun, Ṣeun.
What?
Kí ló ń ṣe ẹ́ gan-an?
Please save me. Ó ń ṣọ̀rẹ́ gidi. Atatatatata, ṣé bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni sà. Ṣé bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni sà. Ó tiẹ̀ ó láì dí inú ara ẹ̀. Oh, you're not a good friend, please. Ah.
So kí ló expect mi kí n ṣe? O expect kí n support ẹ? Mi lè support ẹ now. Daddy ẹ náà ni màá support. Ṣeun, take it easy. Ah, kí ló lè tó tó yẹn?
Ẹ̀ṣẹ̀ ẹbí ẹ̀kọ́ ẹbí mi tí mo pè ẹ́ wá tí mo jẹ́ kó ṣojú ẹ̀ ni àtàwọn sójà àti wọ́ tó joyè kìíní tó fẹ́ wùwà ọ̀rẹ́ gidi, ojú wíńdò ni màá gbà sá lọ gbẹ̀yìn.
Ní sùúrù. Ṣé o mọ̀ pé tèmi gan bá gbà ẹ́ sílé? Ṣé o mọ̀ pé èmi gan ò save?
Ẹ kí ló dé wọ́n fẹ́ yọ̀bọ̀ tiẹ̀ lọ́rùn ni?
Ìgbà o mọ̀ nǹkan tó ń ṣe fún fiancé ẹ̀. Wọ́n á ṣe tó worst yẹn fún mi.
Ẹbí ẹjọ́ ló fẹ́ rò.
Báyìí látọdún kẹta mo ń bó ní jójó, mo ń bá láyọ̀yọ̀ o. Ó dẹ̀ mọ̀ pé mo ṣẹgbẹ́ gan. Kí ló wáá dé tí wọn ò fi lè bẹ́mi náà yọ̀ lọ́ọ̀dẹ̀ mi? Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó ti ń pẹ́ jù o. Olójú òde ní lajú ẹ̀ sílẹ̀ kí tàlùbọ̀ kò sí.
Kẹ̀ màmí, ṣé nítorí ẹgbẹ́ tí ẹ ṣe tó pọ̀ tẹ fẹ́ kí àwọn ẹgbẹ́ yín wá síbi ìnáwó kán lè jó kán lè náwó fún yín, ṣé nítorí ẹ̀ ni ọ̀rọ̀ àìrọ́mọbí mi ṣe ń ka yín lára ni, àbò ń dùn yín pé abiyamọ tẹ́ ẹ jẹ́ owó yẹ kẹ́ ti rọ́mọ ọmọ yín?
Ìwọ náà ló ń sọ̀rọ̀ báyìí. Mo mọ ọ̀rọ̀ ẹni tó rà lè sọ ń sìn kó jẹ́ bá mi ló tún máa gbèsè. Òun ni mo ṣe ń sọ ohun tí mo ń sọ yìí. Tèmi ni wípé kíyàwó ẹ̀ kó finú ṣoyún.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe ti ọmọ.
Àmín.
Ọlọ́run ló ń fún yàn lọ́mọ, kò sí ẹlòmíì. Gbogbo àwọn ọmọ tọ́lọ́run fún yín pátápátá, Ọlọ́run ló fún yín.
Bẹ́ẹ̀.
Ẹ sáré kiri kó tó di pé ẹ lọ́mọ, àfi tó bá jẹ́ pé ẹ tójú bọlé ló kù nígbà tẹ́ fẹ́ bí mi, òun ni màá lè fi sọ pé kẹ́ go ahead. But for now, Ọlọ́run lèmi dòpò ẹ̀ mọ́, wàá dẹ̀ fún mi lọ́mọ lágbára Ọlọ́run.
Àmín. Mi ò ná Ọlọ́run ò ní fún ẹ lọ́mọ. Ti wedding yẹn náà ni wọ́n èmi mọ̀ pé òun ló wà lọ́kàn yìí pé ẹni tó ṣe wedding fún. Ó dẹ̀ di dandan ká wá solution. So therefore èmi fúnra mi mo máa jáde lórí ẹ̀.
Ọlọ́run á bá wa ṣe mà.
Àmín.
Ọlọ́run á bá wa ṣe. Ọlọ́run á bá wa ṣe.
Àmín, ohun tí mo ṣe pè ẹ́ nìyẹn.
Ọlọ́run á bá wa ṣe.
Mo lè believe pé oúnjẹ tèmi àti Kẹ́hìndé ti jẹ láti àárọ̀ àná ló wà nù wá dì sí.
Ó ga o. Ẹ̀yin kí lẹ wá fẹ́ ṣe báyìí?
Ó tiẹ̀ tó bọ̀ dáa Dèndé. Láti last month wọ́n send owó sí wa, wọ́n ò pè wá. Kí náà fẹ́ ká máa jẹ?
Ṣílè èmi àti Táíwò ti conclude on nǹkan tá a fẹ́ ṣe kó tó di pa wọlé. A ti conclude pé a máa lọ bá bọ̀dà Dẹ̀yìndé ni. At least tó bá rà wá méjèèjì tá a wá sílé, á ṣàlè fún wa lówó. Company tó jókòó sí òun ṣe company yàrá ìyá ẹ̀ náà. Gbogbo alájọ ní company, dáàdì wa ló ní company.
Of course.
So tá a bá délé, tá a lọ bá tó rí pé ojú orógun làwa gan gbé délé, amòwe máa send owó. Ṣebí tó pa jìnnà sí ni òṣì fẹ́ send owó sí wa. Tá a bá lọ bá send owó, á send owó.
No.
Ó jẹ́ pé kò sówó tá a fẹ́ fi wọ mọ́tò lọ sílé.
Bí èlò wá ló máa gbé yín délé báyìí?
Sọ fún un, ṣèbọ́ rẹ̀ ni ó dẹ̀ ń gbọ̀n.
A dẹ̀ máa ní tó 3,000 ká lè fi wọ mọ́tò lọ sílé.
Ẹ jẹ́ n wo ọwọ́ mi náà tó bá tó. Máa 2,000 ní máa.
Ẹ ọwọ́ ẹ̀ náà ló ń bọ̀ tẹ́lẹ̀, ṣèbájọ́ máa lò ní. Ó ṣe gan, ṣùgbọ́n tá a bá ṣe délé, tá a bá padà tá a ti gbowó wa, a máa fún ẹ lówó ìpadà ṣùgbọ́n.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ó ṣe Oyèwándé, ó ṣe Ọlọ́run san ọ́ náà lẹ́san rẹ̀ o.
Àmín.
Ó ṣe gan.
Lérí ọ̀rọ̀ bọ̀dá Dẹ̀ǹdé, ẹ máa wà very careful gan. Ẹni tó bá ti ju ni lọ, ó lè ju ni nù. Sùúrù lẹ máa ní fún bọ̀dá Dẹ̀ǹdé o. Ẹ yá ní sùúrù dáadáa, fi sùúrù tẹ́ wọn lọ́rùn. Ṣé ẹ ti gbọ́? Ọlọ́run á kún wọn láàánú sí yín, ṣẹ gbọ́.
Àmín.
Ok, a tún máa ríra, ṣẹ gbọ́.
Ó ṣe gan, Yéwándé, ó ṣe. Mo really appreciate you.
Màámi, ẹ kú ìjókòó.
Ọkọ mi.
Ẹ má bínú pé.
Ẹ kú jókòó mà.
Ìyàwó mi, kò sẹ́.
Mo ní kí wá béèrè pé kí lẹ máa jẹ.
Nǹkan.
Díẹ̀ ní ti lè jẹun báyìí.
Ẹ̀yin ìbejì ńkọ́?
Ebi ń pa wa, wa máa jẹun. Kí lẹ nílé?
Kí lẹ̀yin fẹ́?
Anything.
Ìyá ọkọ mi kékeré ní ti ọ̀rọ̀ dẹ̀ wà o.
Ìyàwó mi.
Bí mo ṣe ń bá ọ̀rọ̀ lọ. Kẹ́hìndé ló wá bá mi tó sọ pé àwọn nídìí owó. Mo dẹ̀ ń jẹ́ kó yé pé kò sí owó kankan lẹ̀. Èmi gan mo broke báyìí. And owó tí wọ́n dẹ̀ believe pé bóyá ó wà nílẹ̀, òun ni a ti lò nígbà òkú daddy tí a dẹ̀ ti fi ṣe àwọn nǹkan kan. So kò sí anything lẹ̀. Bọ́ ìgbà tí ó ń sọ ọ̀rọ̀ yẹn lọ ní nǹkan kan wá sọ sí mi lọ́kàn. So nǹkan tó sọ sí mi lọ́kàn yẹn ni pé ilé ńlá lọ́hùn tí ó jẹ́ pé owó àwọn tenant yẹn tó ti due. Wípé ah, fine, tí a bá ní pé ká lé àwọn tenant jáde ńkọ́, ká dẹ̀ gbà wọ́n new tenant. Yes, irú àwọn yẹn wọ́n á lè fún wa ní owó 2 2 years, wọ́n á san agreement, wọ́n á dẹ̀ san owó damages. Everything á lè tó owó tí àwọn ń béèrè, so a máa lè rí nǹkan kan ṣe nígbà yẹn. Torí ẹ̀ mo sọ pé kí n pè yín wá, wípé kí n tún fi ọ̀rọ̀ yìí kí n tó yín létí, kí n lè fi tó àbúrò mi náà létí pé alpha báwo ni.
Nǹkan tẹ́ bá ní ká ṣe náà la máa ṣe. You are the head of the family. So nǹkan tẹ́ bá ti sọ báyìí, everybody máa accept me. Àbí ẹ̀yin táyé kan kí lẹ fẹ́?
Ẹ àfọwọ́sí.
Ó wà okay. Nǹkan tó kàn fún mi concern nísìnyí ni pé tó bá di pé a lè gba àwọn tenant yẹn lọ, a fẹ́ gba àwọn míì sílẹ̀, so definitely ó kan èmi àti Táíwò nìyẹn.
Ẹ ṣe rí, èmi tí ẹ fẹ́ jẹ́ kẹ́ ẹ agree náà kí n tó sọ fún yín pé ẹ̀yin náà ẹ máa wá bí kan tẹ́ máa lọ máa gbé. Kò sí ká fún everybody ní quick notice kí ó máa kàn yín náà, a gbọ́dọ̀ fẹ́ yín náà ní notice pé kẹ́ ẹ jáde kúrò nílé. Ẹ̀hẹ́n, tí a bá ti wá gba gbogbo owó yẹn jọ, ní gbogbo owó tí wọ́n bá sọ tá a bá ti gbà jọ, a máa fún yín ní owó tí yín. Tẹ́ bá nídìí, tẹ́ sọ pé nídìí ilé, ẹ máa yọ nínú owó yẹn, ẹ máa lọ fi gba ilé níta. Àbí ìyẹn tún kọ́, màámi?
Díẹ̀ ń ta làbà lára bèjì. Ìyàwó lèmi, ìwọ lọ lórí ilé ìwọ̀n Dáúdù, àbí ẹ ti fara mọ́ wọn ẹ̀gbọ́n ní.
Ẹ take care. Ẹ kò sí wàhálà. Ẹ tí ìyàwó mi bá ti ṣe oúnjẹ tó ń sìn.
Ẹ má mi.
Àbí sí dining wá.
Ẹ kí ni tẹ́lẹ̀ kí n máa ń gẹ̀ẹ́tì yẹn? Kí ní òun ti kò fún yín ẹ̀dẹ̀ pé mi kẹ́ sọ fún mi.
Hello.
Mo ní mọ́tò láàmú.
Kí ni nǹkan tí o sọ sí?
Ó ti délẹ̀.
Ó ti délẹ̀.
Wà sórí sórí mi.
Ọ̀rẹ́, kí ló dé ò wọlé ni?
Nǹkan tí mo bá wọn ṣọ̀rọ̀ ni pé ọ̀rọ̀ tá mi ò jẹ́ kí n wọlé.
Ṣé kò sí nǹkan?
Lóko wà o. Ó ṣáà mọ̀ nípa incident daddy. So nígbà tí daddy dẹ̀ ti kú, báwọn báńkì kan ṣe déédéé nìyẹn. Wọ́n ní daddy fi ilé yáwó ni. Bí mo ṣe ń sọ̀rọ̀, báńkì ti gbẹ́sẹ̀ lé ilé daddy. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, the only nǹkan tí gbogbo ẹbí gbẹ́kẹ̀lé òun ni ilé tí gbogbo wa wà yẹn. And gbogbo ẹbí dẹ̀ ti ṣe meeting, wọ́n wá ní ilé yẹn ká fi rent, ká lè máa gbowó yearly, oníkálukú á lè máa gba títí ẹ̀ fún nǹkan tó bá ní ṣe pẹ̀lú ẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, èmi àti Táíwò a níbi tá a lè máa gbé. Òun ni mo ṣe wá bẹ̀ pé kó jọ torí Ọlọ́run, kó kàn tiẹ̀ gba èmi àti Táíwò sílé for a while. Kò ń ṣe nǹkan tó máa pẹ́ o, ká tó rí bí ó pẹ́ jù 2 months. Ó wá tẹ̀ wá lọ́wọ́ a lè kó lọ́dọ̀ ẹ̀.
Adé, àti gbà yín sílé ọkọ nǹkan tó le fún mi. Àánú yín ló ṣe mí. Honestly, àánú yín ṣe mí gan. Primary six tèmi kà, mo ṣetán ni mo ti já sí. Ìpè bó ti lè wù kí bàbá ẹni ní ọlá, ní owó àti ọrọ̀ tó láyé. Ọmọ tó bá fẹ́ dọlọ́lá, tó bá fẹ́ dọlọ́rọ̀, tó bá fẹ́ mọ bí ayé ṣe rí kẹsẹ̀ lè tolẹ̀, gbọ́dọ̀ dóde kún. Ká ní o ti rẹ́ni tó ti já ẹ sí àbò oní foresight wípé gbogbo owó tí daddy ń rí, daddy ń gbà láti bank láti lè get ara wọn stronger ni. Ìwọ gan ti dira ẹ lámùrè.
Everybody kàn wá shocked pé ṣé èèyàn kan lè wá kọ́kàn wá sọ pé ó fẹ́ kó ogun daddy lọ ṣá.
Má ṣe. O lè wá ìṣòro kan wá sọ́dọ̀ mi kí máa Help ẹ. Àjọ wa lórí street, àjọ máa bó ṣe ń lọ. You understand? Èmi kàn fast ni. You understand? Ọmọ burúkú ni mí ń gbà yẹn o. But now today, ọmọ burúkú wá dẹ́n tó ń ṣoore fẹ́ni tó sọ pé ọmọ burúkú ni mí.
Èmi ò ní ọmọ burúkú ni ọ̀dájì lọ máa sọ wọn.
Yeah, òwe ni mo pa. But that shouldn't stop me from helping you, my guy. I'm ready to do anything tó bá fẹ́ látọ̀dọ̀ mi. Even tó bá ti ṣe láti wọlé sí o free.
Really?
I'm telling you, o free.
Èmi àti Táíwò lè máa bọ̀ sí.
Ah, what else? Tí n bá help ẹ, ta ló fẹ́ lọ bá?
Go, thank you.
Oh, kò sí ṣòro, kò sí ṣòro.
Really dúpẹ́ ṣùgbọ́n jẹ́ kí n máa lọ sí kí n lọ sọ fún Táíwò, so èmi àti àpàdà lọ́la.
Tẹ́ bá tún dé gan-an, àwọn kọ̀ọ̀kan wà tí mo ní láti jẹ́ kó tún mọ̀, I'll make you more stronger.
O ṣé kí ló kọ rẹ, o ṣé, thank you.
No problem, my G. One love.
Mo really appreciate.
Òun ni ní lórí ti àwọn tenant tí a ti gbà sílé. Torí ó ní àwọn nǹkan kan tí màá fẹ́ yanjú pẹ̀lú yín. And reason tí mo ṣe pé òun kò ju lórí ọ̀rọ̀ tí àwọn tenant yẹn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àwọn tenant mi ti wọlé tí a dẹ̀ ti gbowó jọ lọ́wọ́ wọn. Ìgbà tí a máa calculate gbogbo owó yẹn ń lọ bí 1.5 million. So mo wá jókòó gẹ́gẹ́ bí Dáúdù ilé wípé báwo ni mo ṣe fẹ́ ṣe owó yìí. Ibẹ̀ ni mo ti wá rò wípé kí n fún ìdí igi tí yín ní 500,000. Kí ìdí igi tiwa náà pẹ̀lú màámi káwa náà fi ọwọ́ mú ₦1 million. So kò ju nǹkan tí mo ní kí n bá yín sọ lọ. Eléyìí tó bá dẹ̀ kù, a máa mọ nǹkan tá a máa ṣe sí i lórí.
Ẹ jọ̀ọ́, ẹ ní 1.5 million lówó yẹn. Orí òjò ló yẹ ká pè náà.
Táíwò, kí ni nǹkan tó ń sọ yìí?
Jọ, ìwọ ló lè sọ̀rọ̀.
Ṣé o tún ti fẹ́ bẹ̀rẹ̀ àbí? Ẹ̀gbọ́n mi, torí Ọlọ́run, ẹ má bínú ṣẹ́gbọ́n.
Ẹ mú Kẹ́mi gbẹ́nu ẹ dákẹ́ bẹ́ẹ̀ ló kí ló gbọ̀ngàn sọ tó ń dùn mọ́ ẹ lẹ́nu? Oníyẹ bọ̀dá mi, ẹni sùúrù. Ṣọ́rọ̀ ní Táíwò ń sọ yẹn àti wọ́n yẹ pé olójú kòkòrò. Ìyàwó mi fẹ́ yẹn o, ìyàwó mi fẹ́ yẹn, tèmi yé mi o.
Sister mi, ó ti tó, ó ti tó, ẹ ṣe sùúrù.
Nínú 1.5 million, kọ́fíyàn ní 500 èèyàn méjì, ṣé kò tó ni?
Sister mi, ẹ ṣe sùúrù, ọmọdé ló ń ṣe Táíwò, ẹ má fi ti Táíwò ṣe torí Ọlọ́run, ẹ̀gbọ́n.
Táyé, yèsì ló ń gúnyán kọ̀ ọ̀ràn kó ìtọ́bẹ̀ sọ̀rọ̀. Ṣé èsè mi ni ìyá gbogbo nínú ilé yìí? Ó láàrẹ̀ ní o, ó fọwọ́lé bí èsè mi mo bí i. Kí ló mú ọ̀rọ̀ kọjá bí gbogbo wọn bá ti ṣe nínú ilé tí ẹnìkan lọ?
Ẹ mọ́mì,
Yàtọ̀ ẹbẹ̀ ẹ̀gbọ́n rẹ̀ lọ, ẹbọ́kùnrin lẹ̀gbọ́n rẹ̀.
mọ́mì, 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 ẹ má worry, ẹ má dá sí.
Ẹ́.
Jóná Táyé, kí ló máa ń ṣe náà? Ẹ kí ló máa ń ṣe tó jẹ́ pé every time tí a bá ti ń ṣe meeting, tá a bá ti sọ pé a fẹ́ pín nǹkan wọ́n báyìí, kò ní tẹ́ ẹ lọ́rùn? Ẹ ṣé irú owó mọ̀ ẹgbẹ́ mi ní Dáúdù ilé? Irú nonsense wo ni ẹ? Báwo mo ṣe máa sọ̀rọ̀ tí wàá máa gbómi lẹ́nu? Àbí I realize ₦1.5 million, mo fún ìdígi tí ní 500,000, àwa mú àwa àti màmí a mú ₦1 million, kò dùn mẹ́nu.
Ẹ dájúdájú máa fáà náà lówó mọ́ sí àwa náà nù.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n kíkọ́ owó yẹn. Ọjọ́ tí ẹ bá ready láti gbà kẹ́ wàá bá mi.
Ẹ̀gbọ́n mi, torí Ọlọ́run, ẹ ṣe tèmi ní kẹwàá, ẹ má wo ti Táíwò.
Nonsense.
A ní ìdówó ìpàdé ni, ṣẹ́gbọ́, ẹ má lọ tọ́jú owó síbi kankan, ẹ jẹ́ ká pín owó ìbẹ́ ṣe sùn.
Ẹ ti gbà,
Ẹ pé daddy wọn ò ṣiṣẹ́ owó ńkọ́?
A ti gbà, a ti gbà.
ẹ ti gbà, tẹ bá ti gbà, tó bá di àárọ̀ la, kí wọ́n tẹ̀lé mi lọ sí bank kó wá lọ gbowó yẹn.
Mi ò fẹ́ rí o, mi ò fẹ́ rí o. Tó bá jẹ́ pé gbogbo nǹkan tí a bá ń kó nínú ilé yìí, o fẹ́ máa kọjá yẹ, máa jẹ́ kó yẹ, ṣùgbọ́n máa jẹ́ kó yẹ, máa jẹ́ kó yẹ pé Dáúdù mo jẹ́ ẹ. Ọlọ́run bí yín lẹ́kọ̀ọ́ tó di pé ó Fèmí ṣe Dáúdù, ó Fèmí ṣe lórí náà.
Ó ga o. Wo wá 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 wá. O rí time tí wọ́n fi exam wá sí i.
Kí ni tiẹ̀ ní ṣe pẹ̀lú yẹn next week? Ṣé kò dáa ni?
Ooo, boyfriend mi tó wà ní Port Harcourt yẹn ni. Next week yẹn gangan gangan ló lòun máa wá síkù.
Boyfriend ẹ máa dé next week. Ṣé boyfriend ẹ ló important sí ẹ ni? Àbí education ẹ? Ó wá ní pẹ́pẹ́sẹ́ boyfriend ẹ fẹ́ dé next week. Ẹ kí ni gbó?
O ò lè understand. School fees ọ̀hún gan mi ò tí ì san. Òun ó dẹ̀ dìgbà tó bá dé next week tó lè san school fees.
Ṣé òun ló ń bá ẹ san láti jọ? Ìwọ lòun á ṣe.
Pẹ̀lú bọ́dà Dẹ̀ǹdé ní meeting lẹ́ẹ̀kan.
Irú ohun wo ni mo lò?
Táíwò, bí mo ṣe ń wo ẹ̀, ṣé kò ń ṣe pé Lòkó ti ń fún ẹ ní gbòmù?
Lóko fún mi ní gbòmù.
Anyway, the first thing nǹkan tá a kọ́kọ́ máa ṣe nínú owó tó wà lọ́wọ́ wa ni pé a máa gbalẹ̀. A ní láti stay away from Lòkó.
Ọ̀rẹ́, jẹ́ ká tiẹ̀ pé Táíwò, àmọ́ rí wọn ní sùn ká lè sọ fún wọn pé next week dẹ̀ lẹ̀ exam.
Ok, ó better pé wọ́n.
Àbí next week máa ní.
Pé wọ́n, pé wọ́n.
Hello.
Ẹhẹ́n. Táíwò, báwo ni káàárọ̀? Kẹ́ni ńkọ́?
Kẹ́hìndé náà wà níbí báyìí ń gbọ́.
Èyà, ẹ kú ọjọ́ mẹ́ta. Kí wá ló dé tẹ̀ tí padà sí school? Èyà, Ọlọ́run á kú ṣe. Ẹ mo ní kí n sọ fún ẹ pé next week ni exam wa. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé ẹ bá wa ṣe test kankan rárá.
Ah. Ok. Ó ṣé gan.
Tó bá dẹ̀ tí ń bọ̀, kẹ́ mówó díẹ̀ dání o sí ẹ̀ẹ̀kan tí mò ń sọ. Ẹ torí sí eyín wà very important o. Okay.
Wo, dáhùn, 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 mo fẹ́ lọ wo, mo fẹ́ ra káàdì, mo tiẹ̀ fẹ́ pè gan jàre, dá mi lóhùn.
Okay, ó dà. Ìwọ ló mọ̀ náà jẹ́ òkúkú owó.
Ta ló pè?
Yéwándé ló pè mí, ó ní ọ̀túnla ní exam. So ṣé o lè mọ̀ pé a ṣe test kankan? Dẹ̀ ní tá bá ti ń bọ̀, amówó dání ká lè fi settle àwọn lecturers.
Pè Ó correct lóòótọ́. A lè padà sí school láì mú dání tẹ́lẹ̀. A máa ní láti settle àwọn lecturers fún test. A máa ní láti round out.
Ìwọ náà ó rí nǹkan tí mo sọ fún lẹ́ẹ̀kan tó ní ká lọ gbalé nínú owó ọwọ́ ẹ̀.
Èmi náà ò déédéé suggest pé ká lọ gbálẹ̀. Ẹ̀rù Lòkó ló ń bà mí. Mi ò trust boy yẹn rárá. I don't trust him. Daddy mọ nǹkan tí wọ́n rí kọ́ tó sọ pé kò ń ṣe irú èèyàn yẹn ló yẹ kó máa rí pẹ̀lú mi. Táíwò, mo bẹ̀ torí Ọlọ́run. Tá a bá fi máa dé láti school, tá a padà sọ́dọ̀ Lòkó. Wà careful pẹ̀lú Lòkó. Mi ò trust Lòkó rárá. Títí tọ́lọ́run fi máa pèsè owó tá a fi máa gbálé tiwa. Okay? Táíwò, ó mú gàrí tiẹ̀ ni.
Ọwọ́ gàrí kọ́ ló ń ṣe mí o.
Ọ̀rọ̀ kí wá ló ń ṣe ẹ́ o?
Owó school fees wa ni. Ìwọ náà wo gbogbo ọgbà yìí. Èmi àti ẹ pẹ̀lú bọ̀bọ̀ adánrin tó máa ń pè ní Saki yẹn láti sanwó. Tí Saki yẹn ò kàn mí ò bẹ́ẹ̀ títí wá gangan ló ń fún mi ní concern.
Sórí wọn ní ebi ò kí ń wọnú. Kọ́rọ̀ mi wọ̀. Sórí nǹkan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rò lé nìyẹn. Nǹkan tí èmi ti rò tí mo dẹ̀ ti conclude on nǹkan tá a fẹ́ ṣe ni. Ó yìí di next month ká tó ṣe exam náà. And owó ilé ta máa ń gbà ó ti due láti last month. Tó bá fi máa di ọ̀tún láǹsì à ń padà sílé, à ń lọ bá bọ̀dà Dẹ̀ǹdé kó fún wa ní owó títí wa ń bẹ̀. A dẹ̀ fi sanwó exam. In fact, ọ̀tún láti mo ní ká dúró dè yẹn torí pé bí a lè fẹ́ ṣe test ní school, òun mo ṣe sọ pé ká dúró. So tó bá ti di Friday, a ti mọ̀ pé ọ̀ṣà àṣà ní school, kò sí school Saturday, Sunday. So by Monday a máa padà á sanwó exam. Mọ̀ pé exam fee ti o ti settle ti tiẹ̀. So bá ṣe máa báyìí máa wo project wa ló kàn máa kù. So o ní láti ròyìn ṣùgbọ́n. I understand how you feel. Okay? But mo nígbàgbọ́ wípé tí ẹ̀mí bá ṣe wà, ìrètí ń bẹ. A máa get through gbogbo situation wa yìí, ó di dandan. Ara mi wáyé ni and a ní láti accept tiwa, okay? So mo gàrí ẹ pé kó tún má lọ dá nǹkan mi sílẹ̀.
Wo, gàrí òun mi mu tí bá máa jẹun, máa lọ sọ́dọ̀ màmá kitchen. Mo lè máa gba book mi down.
Tó bá lọ́dọ̀ màmá kitchen tí ó bá táwọn ìfẹ́ ńkọ́, kí ló fẹ́ ṣe?
Ó máa tà fún mi, ó yẹ kó mọ̀ pé mi ò bàjẹ́ débẹ̀.
Alright, so mama kitchen, so gàrí ilé àtúntò mi mú dáadáa.
No, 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 mi ní fẹ́ kí ọ̀rọ̀ yẹn lọ títí bẹ́ẹ̀. Bọ́rọ̀ àwọn people yẹn ṣe rí nìyẹn. Wọn máa ń serious, gbogbo wọn náà ni. Wọ́n kàn máa ń fẹ́ dọ́gbọ́n gba owó lọ́wọ́ èèyàn lẹ̀, wọ́n á lè lọ fowó ṣe nǹkan míì kó tó di pé wọ́n wálé fún ẹni.
Ó ti yẹ. No, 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 má ro ẹ̀.
Mo ṣàlàyé gbogbo condition yẹn fún. Mo jẹ́ kó mọ̀ pé mo need ilé yẹn urgently.
Ó dà kó sọ pé mọ́mì ẹ sick, pé tí ò bá kúrò nínú ilé tó wà yìí o, lọ sí ibòmíì o, ara ẹ̀ ò ní yá. Wọn á làwọn ti gbọ́ náà nìkan lè gba owó lọ́wọ́ ẹ̀. So yá fi gbogbo yẹn lẹ̀, ṣó ti yẹ ń sìn? Má fi yẹn lẹ̀. Agent mi ni kò jẹ́ ká wá. Ẹ kí ló wá fẹ́ rò báyìí? Kí ló ń rò báyìí? Ibo ló wá rò pò lè lọ?
Because mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe. Mi ò mọ ibi tí mo fẹ́ lọ sìn. Ọ̀rọ̀ àwọn family mi dẹ̀ ti sú mi. Mi ò lè fi ìyàwó mi lẹ̀, kò possible.
That's no problem. Problem ńlá ni o. Torí tá a bá dé ọ̀dọ̀ agent mi ń sìn, má jẹ́ tó ẹ jẹ́ ìkọ̀kan náà ní gbogbo wọn. Ó bá dọ̀dọ̀ lèmi náà, ó máa sọ pé oṣù 2, oṣù 3 náà ló máa sọ fún ẹ. Yes. So for the meantime tó máa fi rí ilé ìtọ́jú àbí tá a máa fi rí agent tó máa sọ pé yes, àwọn ti ready láti fún wa nílé. Ṣé wàá kú máa bọ̀ lọ́dọ̀ mi gbà ẹ̀?
Ọ̀dọ̀ ẹ̀
No, no.
kò máa ń ṣe mí nìkan àti ìyàwó mi mà ní.
Kó jẹ́ yín mẹ́ta. Ibo mọ́lé tí mò ń gbé kò mí náà. Kí ló wà ń bẹ̀? Ṣé bí kẹ́ fi rí lé ni?
Ẹ̀ tí wọ́n bá tiẹ̀ wá gbà kí n máa bọ̀ lọ́dọ̀ ẹ̀, ìyá ẹ̀ nǹkan.
Yeah, she's my friend. My wife, she's my friend. So màá bá sọ, mo mọ̀ kó máa gbà. No problem. O ò ní ṣòro pẹ̀lú ìyàwó mi. Ìyàwó tiẹ̀ ni kó bá sọ̀rọ̀ pé ṣó lè wá sọ́dọ̀ mi, no problem.
Ó ṣe gan rẹ̀.
Mm.
Láti jọ yìí, ìyẹn ni pé ọmọ yìí sọ dídí báyìí. Lóko.
God, Lóko. Ṣé mi ni mo ṣe nǹkan yìí ni? Lóko, why now? Ṣé mi ni mo ṣe irú nǹkan báyìí ṣá? Oh God. Gbẹ́nu sáwọn jọ, why are you doing this to us? Kí ló ń ṣe lè fún wa fún? Ṣé torí kò lè rí ìkejì mi ló ṣe gbà wá sílé? Ẹ Lóko.
Má bínú, tí o ṣáà mọ̀ mí, o mọ̀ mí lánàá kó tó dé ní ìnà, o mọ̀ mí kó tó dé ní ìnà, ṣé mi ni mo wá ṣe irú nǹkan báyìí? Wo wo wo, jọ jọ, twins, ẹ má bínú, ẹ jọ̀ọ́, iṣẹ́ èṣù ni, bọ́ ní sùúrù, ṣé mi mo dúró yìí?
It's not fair now. It's not fair, Lóko. Tó máa ṣẹlẹ̀ ẹ́, a máa lọ park ẹrù wá ń sìn, a máa kó lọ́dọ̀ Lóko.
Sí, ẹ má park, kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí náà, iṣẹ́ èṣù ni mí náà, mo kàn imagine pé báwo mo ṣe wọ bí, and oh my God, jọ̀ọ́ má bínú, ṣé mi ni mo á ṣe irú nǹkan báyìí?
Ẹ jọ, kí lorúkọ ẹ again náà?
Táíwò ni.
Táíwò. Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ o. Kí ni ìdí tó fi ń ṣerú iṣẹ́ báyìí, wọ́n mọ tó dá báyìí?
Ẹ wò, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run. Business làwa ń ṣe níbí báyìí náà. Èwo ni question tẹ́ ń bi mí? Nọ́mbà mi wà lọ́wọ́ yín, tẹ́ bá need mi ẹ pè mí. Customer wà ń tà.
Ẹ ó yé mi, ó yé mi. Àmọ́ sórí bí mo ṣe ń wò ẹ́ yìí. Lóòótọ́ o, ibi tí mo ti pàdé ẹ̀, àmọ́ deep inside of me, mo rí ẹ bí ọmọ dáadáa. Ọmọ tó jẹ́ pé ó wá láti ilé rẹ̀. Ìṣesí àti ìhùwàsí ẹ̀ àti bó ṣe rí, your skin type and everything, ó show mi pé ọmọ dáadáa ni ẹ́. Ó kàn nídìí kan àbí méjì tó fi ń ṣerú iṣẹ́ báyìí ni. Màá fẹ́ kó sọ fún mi bí mo lè help ẹ. Bóyá àwọn parents ẹ ò sí mọ́, àbò fẹ́ raise owó tó máa fi lọ school or something. Sọ fún mi.
Àwọn òbí mi wọ́n wà okay gan. But gbogbo nǹkan tí mo ṣe yìí, èmi náà wò pé big girl, because ó máa ní nǹkan èmi tí mo máa fẹ́ but tí mi ò ní lè béèrè lọ́wọ́ dad mi or mom mi. So nǹkan tó fà á nìyẹn. Ìgbà míì mo lè wò pé à, mo rí fóònù lọ́wọ́ ọ̀rẹ́ mi ò jẹ́ kí èmi náà rà á. So nǹkan tó fà á nìyẹn. Kò ṣe pé bóyá ó wù mí náà.
Wo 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 wo, ọ̀rọ̀ ẹ yé mi, ọ̀rọ̀ ẹ yé mi, but sórí nǹkan tí èèyàn bá tó, èèyàn sọ pé èèyàn tó bẹ́ẹ̀. O lè pera ẹnu big, o lè pera ẹni big girl kó wá máa ṣe irú iṣẹ́ báyìí àti máa lè tọwọ́ bá pò yọ owó jáde àti ra nǹkan. Wàá níṣẹ́ gidi lọ́wọ́ ni. Ṣó yẹ? Ṣó wá rí? Èmi like ẹ gan. Màá dẹ̀ fẹ́ kó stop iṣẹ́ yìí. Anything tó bá wá fẹ́ kí n ṣe fún ẹ, màá máa ṣe fún ẹ. Anything, anything. But wàá kàn promise mi, wàá ṣèlérí fún mi lénìí pé o ò ní ṣe iṣẹ́ yìí mọ́.
Alright, ẹ ṣé gan. Kò sí nǹkan tẹ́mi náà wá ń bẹ̀ náà tẹ́lẹ̀. Bẹ̀bẹ̀ ṣe promise mi yìí, mo promise yín pé mo máa change, mo tiẹ̀ ti change bye bye bye. Ẹ ṣé gan.
Ó dá ẹ lójú?
Mo promise.
Pé o ní jẹ́ kí ọkùnrin míì fọwọ́ kàn ẹ́.
Mo promise.
Promise. Ṣé ká ṣe oṣù fàájì ìtajà àbí ká wà bí?
Ká máa lọ.
Ó ti change, tó ti jọmọ dáadáa.
Àbí?
Ọ̀rọ̀ tó bá wà. Mo like style yìí. Bóyá máa gbọ́ Lagos girls, they like money. They like money. Many Lagos girls, many Lagos girls, they like money.
Ṣé ká ní o ti mọ̀ wípé ọmọ ọ̀gá máa ń dùn mí? Gbogbo ìgbà tí mo ti máa ń gbé sẹ́yìn tó máa ń steam ẹ̀ wá ti dẹ́ra fún mi. Ó sì tó ti dẹ́ra, ó dẹ̀ ti rí bó ṣe ń lọ. Àsìkò Ọlọ́run lójú, àsìkò Ọlọ́run yẹn gan la dẹ̀ máa gbádùn ara wa. Àmọ́ Táyé, sórí nǹkan kan wà tí ó ń tó ń ṣe mí bákan lọ́kàn.
Kí ni?
Ọ̀rọ̀ Kọ́hìndé ni o. Honestly, ṣòrí tí n bá sọ fún ẹ kò ní kú lọ́kàn mi, ó dẹ̀ máa disturb me. Náà Kọ́hìndé ti gbaṣẹ́ ọlọ́pàá. Wọ́n ti post ẹ̀ wá síbí. Tó bá lè ta lọ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, ṣé o rí pé kò ní fi sáà ni?
Lóko, tóótọ́ níbi kan lèmi àti Kẹ́hìndé gbà wá sílé ayé. Àmọ́ iṣẹ́ ọlọ́pàá tí Kẹ́hìndé yàn láàyò, òun ló ń bá lọ yẹn. Sórí èmi, ìwọ lèmi yàn láàyò. Tí ẹ̀ mo ṣe máa rí báyìí pẹ̀lú ẹ, fi Kẹ́hìndé lẹ̀. Ìwọ tí ẹ gbójú ń bẹ̀, fi Kẹ́hìndé lẹ̀. Kó lọ gbalé sí anywhere tó bá wùn. Kẹ́hìndé ń ṣe ayé, àwa náà ń ṣe ayé tiwa ni. Kò sí nǹkan tó kàn tiwa pẹ̀lú Kẹ́hìndé. Ìyẹn ò disturb wa o.
So o sure sí pé tí Kẹ́hìndé bá rí nsìn tó bá bẹ̀rẹ̀ sí pariwo, wàá jẹ́ kó understand pé kò sí nǹkan.
Kò sí nǹkan kan, àbí ẹ̀rù ń bodò tiẹ̀ ni?
Ọmọ ayé lèmi náà, èmi ti forí sàpáta gan, kò sí bó mọ̀ mo kàn tó wá wò sí apá mi, o mọ̀ pé ó dá o. Tọ̀rẹ́tọ̀rẹ́ o mọ̀. Kó má sì pé ó máa dọjọ́ ọ̀la tó máa di wàhálà. But tí ó bá ti sọ pé kò sí problem, pé tó bá tiẹ̀ mọ̀ later, tó bá fẹ́ sọ pé ó fẹ́ sọ́ dìbínú, wàá mọ̀ bó ṣe máa calm.
Ọ̀rọ̀ mo fẹ́ sọ. Ọ̀rọ̀ mo fẹ́ sọ ń sìn. Nǹkan tó ṣe owó yà mí lẹ́nu náà. Mi ti expect pé o lè ṣe orúkọ bẹ́ẹ̀ rárá, o di big girl bí ìwọ báyìí. Wọ́n á sọ pé olóyún, olóyún. Ó yẹ kó tiẹ̀ wo lẹ́nu ẹ̀ ni. A ti sọ láti bẹ̀rẹ̀, àmọ́ explain fún ẹ pé mo wà married pẹ̀lú ọmọ. Ọ̀rẹ́ mi náà sọ fún ẹ. Wà lọ ń lóyún fún mi, o fẹ́ dalé mi rú ni àbí? Style. Ó dáa náà.
Ẹ kò ń ṣẹjọ́ mi náà, mo kọ̀ rí pé láti bí a month mo ò rí period mi. Òun ni.
Ẹjọ́ ta wá ni. Àti doctor sọ fún wọn yẹn, kó tó di pé doctor sọ fún ẹ, ó yẹ kó ti mọ̀ pé ah, bá ṣe ṣe kìíní yẹn o, tó dẹ̀ mọ̀ pé flesh to flesh lálò. Ẹ mo dẹ̀ sọ ní ẹ pé ká ló ní ẹ pé ó like ẹ, ó like ẹ, ó máa like kókó ká wọlé straight, ká wọlé straight, ó ní ẹ ń sìn. Ó yẹ kó ti máa ready kó máa lo àwọn pills wọn máa lo. Èmi rò pé big girl yẹn náà. Mo rò pé big girl yẹn wẹ́, kò sí wàhálà ṣá, kò sí wàhálà, small thing ni máa wò. Á lọ flush it out ni.
Simple thing láti dé hospital by under 20 minutes, wọ́n ti parí ẹ̀.
Bọ̀dé, èmi ò lè ṣẹ́yún o. Àti pé ṣé o mọ̀ pé married man ni ẹ tẹ́lẹ̀ ni? Ẹ kò lè, ìyàwó ẹ̀ máa wà lórí ọwọ́ èmi náà máa wà lórí ọwọ́ mi ni.
Ọlọ́run ò plan life ẹ̀ fún mi rárá. Ọlọ́run ti sọ fún mi pé ìyàwó kan ni màá fẹ́. Mi ì fẹ́ fẹ́ ìyàwó mi jù ẹ lọ. Ó tó wà mẹ́rin.
Báwo ni?
Ẹ wò ó, mo lọ island yẹn, tí wọ́n yìí bá dé, ẹ bá mi sọ fún un pé mo ti lọ.
Má pẹ́.
Ó ga fẹ́yìn. Bẹ́ẹ̀ ṣe máa ń yọ́ wá nìyẹn tẹ́ ẹ̀ ní sọ pé ọmọ ìtì ẹ̀ ìwọ ti ẹ̀ dà. Ẹ ṣáà fún mi ní nǹkan tẹ́ mú wá fún mi.
Ẹ má bínú. Má worry, màá rí ẹ later.
Okay. Later, àǹtí mi, ẹ sọ fún mi pé mo ti.
Má pẹ́ o. Má worry.
Kí ni tó ń fẹ́ wọ́ báyìí? Kí ni ọbẹ̀ ṣe? Mo sọ fún ẹ kó tí mi lè ṣe nìyẹn o.
Bá ṣe máa ń dúró díẹ̀ kó tó lè bá jẹun kò make sense. Kò yẹ kó jẹ́ pé tó bá ṣẹ̀ṣẹ̀ dé láì ṣẹ̀ máa jẹun. Èmi náà ti wá rò wípé èmi náà fẹ́ join ẹ ní garage. Kó lè mọ̀ pé mo ṣetán láti ṣiṣẹ́ garage, mo ready láti proof ara mi fún ẹ. Àbí mi jọmọ garage báyìí, máa jágba ni ó dà.
Kẹ́hìndé, o ò lè ṣiṣẹ́ orí pápá. You be ọmọ mọ́mí, you no be street boy. Táyé àbórí nǹkan tó ń sọ ni. See, mo mọ àwọn ẹni tí mo lè lọ mú ẹ bá tó bá dọ̀rọ̀ iṣẹ́ ticket tàbí iṣẹ́ orí street. Tí bá mú ẹ dọ́dọ̀ MC, á fi ẹ síbi tó dáa, àbí Koko Zaria. Bó jẹ́ Kúnlé Poli ni, ó wà ń bẹ̀, Banky ó wà ń bẹ̀, Ṣẹ́mọ̀fì ó wà ń bẹ̀, Fighter ó wà ń bẹ̀, Jasper wà ń bẹ̀, Connection wà ń bẹ̀, tó máa fi ẹ síbi tó dáa. But you no be street boy. I dey tell you, tí bá dọ̀dọ̀ J-Prom, J-Prom á ní done. Ọmọ tó mú wá yìí, ọmọ mọ́mì ni. They dey there for me. Sọ̀rọ̀ mi yé ẹ. Bó ṣe wà yìí, ọmọ mọ́mì ni ẹ. Nígbà tẹ́mi ń forí là pátá kí n tó strong pẹ̀lú àwọn èèyàn tí mo sọ yìí, ìwọ yìí ṣe mommy's pet, daddy's pet inú ilé then. See, there is a better place fún ẹ. Mo kàn ti gbàgbé ni. Ọ̀rẹ́ mi kan tí mo sọ pé máa bá máa sọ̀rọ̀ ẹ fún nípa ọ̀rọ̀ láti join ọlọ́pàá. Ó ti ní kí n fún ẹ ní nọ́mbà òun tipẹ́.
Ó wá ti ṣe lè fún mi tipẹ́.
Ó bá kò bàjẹ́, máa fún ẹ nọ́mbà yẹn sí. Ẹ jọ sọ̀rọ̀.
Jẹ́ kí n
Ṣe sọ bí ẹ bá conclude sí, wà á jẹ́ kí mi gbẹ̀mí á lè bá fún. Do you understand? Better for
Ṣé gan-an ni?
Kò sí problem. Kò sí problem. Everything máa wà.
Ẹ kúrò lójú ọ̀nà náà, kí ni gbogbo nonsense yìí gan náà? Ẹ kúrò lójú ọ̀nà náà, tí mọ́tò bá dẹ̀ bàjẹ́, ẹ máa wá bìkan sí náà. Irú nonsense wo nìyẹn? Ẹ lo ṣé etí yín di ní ẹ̀gbọ́n ọ̀nà mọ́tò àbẹ́ ẹ̀gbọ́n kan tó ṣẹlẹ̀ ni? Mo sáré kẹ́ gbé mọ́tò kúrò lẹ́yìn láì ṣe kó mọ́tò ìyàwó ẹ̀kọ́ park mọ́tò sójú títì bẹ́ẹ̀ ẹ̀ dẹ̀ máa ti kúrò lójú títì. Ẹ gbà mí, ẹ wọ̀ wọ́n tí èèyàn bá sọ̀rọ̀ tí wọ́n lè sọ̀rọ̀ náà. Irú nonsense wo nìyẹn? Orí burúkú wo nìyẹn?
I don't know.
Ẹ láì ṣe pé mọ́tò ìyàwó àbí pé bóyá kìíní kan tẹ́lẹ̀ tí mọ́tò kúrò lójú ọ̀nà. Rubbish gbogbo eléyìí tá à ń ṣe náà.
It's rubbish.
Kí ló ṣe dẹ́ pa?
Hello, are you daft? Bọ́ọ̀lù ṣe máa ń bí ebi tó yẹ pé orí yóò pé báyìí tó bá dúró ilé ìwòlá abroad, I swear to God they are going to lock you up, bastard.
Wo máa mi ìfẹ́ jẹ́ kó fún ẹ ní stress ra, ó mọ epo ṣẹ̀ṣẹ̀ dé ni, má fún ẹ ní stress ṣùgbọ́n.
Ẹ jọ ẹ jáde. Ẹ lè pariwo.
I Taiwo.
Táíwò, kí ló dé? Kí ló ń ṣe bí? Kí ló ń ṣe nínú bọ́ọ̀sì tó ti bàjẹ́?
Ojú yín fọ́ pé mọ́tò lè bàjẹ́, ẹjọ́ wa ni pé ó bàjẹ́ àbí? Pẹ̀lẹ́ o, aráàlú òyìnbó, Naija ló wà yìí o, àwọn ògbésẹ́ náà yàrá ìyá ẹ̀. Bàbò bọ́wèrè tó lọ ń sọ fún mi pé òun gan Ṣẹ́gun Jamani tó ló kó nǹkan déèrè. Hey, hold it. Ẹni tó ṣu tiyín ti gbàgbé, èèyàn tó kù tèmi ò gbàgbé o. Èní ní gbogbo ríráyé mọ́, ẹ máa di waste product.
Hey guys, ṣe ti pa wọ́n?
Confirm, bàbá.
Ẹ já lọ, ẹ já lọ. Pẹ́ jù.
Mo gbọ́ pàù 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 ìbọn.
Taiwo, kí ni gbogbo ilé?
Gbogbo kí ni?
Are you smoking?
Ṣé kí ló wà ní sìgá?
Taiwo, ìgbà wo ló di rádaràda báyìí? Kí tiẹ̀ sọ anything, kọ́kọ́ panu sìgá yẹn náà.
Kẹ́hìndé, ó ṣèwọ ni o. Wọn ò bí ìyá sí rè lẹ́yìn àti à kémi paná sìgá. Wọn ò tí ì bí.
Taiwo, irú life wo ló ń gbé bí torí Ọlọ́run? Life kọ́ leléyìí níwọ̀n tó kì í fẹ́ rí èéfín sìgá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àbó ti gbàgbé ni.
Ìwọ náà wo ojoojúmọ́ ṣé lòkó nìkan ni? A máa fagbó máa fagbó, òórùn gbóyàn kò dẹ̀ bẹ́ mi lára mu.
Taiwo, ṣé o ṣàmì pé kò gbọ́dọ̀ ní ṣé èèyàn máa ń gbónílé wíjọ ni ká máa complain pé nǹkan tó nílé ṣe ò dáa. Tí ẹ wá ṣùgbọ́n lánàá la fi wípé ó yẹ kó máa yé wípé tó bá jẹ́ ọ̀gá fẹ́ bá lè yàn jẹ́.
Lóde, ẹ ló kí ló ṣẹlẹ̀?
Kò sí problem, ó kàn ní kó máa gbà mí.
Ọ̀gbẹ́ni máa ń ranjú jàre, mo mọ ọ̀dí tó fi sá wá síta torí ẹja tó ń gbóòórùn ẹnu ilé. Ṣebí wọ́n ti já sẹ́kọ̀ọ́ náà já sí náà. Kí ló ń sọmọ ilẹ̀ tó ń ṣe báyìí? Èmi ò láìkí ẹ o. Nǹkan tí mò ń jẹ tí mo fi ń já sọ́tún já sósì tí mo fi ń kóṣù wọlé tí mo lè àbọ̀ yín nìyẹn. Kọ́ bọ́n ṣe ń já sí irú ẹ̀ bó ṣe wáyé ọmọ ilẹ̀ irinṣẹ́ ló jẹ́ Fèmí àti ẹ. Tó bá àwọn yẹn ń jẹ já sí tó ti mọ̀ pa ẹja máa nà án jẹ́ sí gbòòrò, á máa kébè wọlé. Bá ti gbóòórùn di asa sí kọ̀rọ̀, tó bá ti gbóòórùn di asa sí bedroom, tó bá gbóòórùn di asa sí ta, ọdún olùfẹ́ ṣe ni pé mi ò láìkí ẹ o.
Máa lọ tẹ̀ máa rẹ̀.
Èmi fẹ́ jáde o, ẹbí lèmi lè gbọ́dọ̀ bàjẹ́ o, ẹja lè gbọ́dọ̀ tán nu ilé o. Kọ́ bọ́n ṣe ń jẹja jẹja ọmọ ẹ̀lẹ́ ní ẹ jẹja kó sọ jí ká ju ẹ sí burúkú máa.
Máa kọ́ á jẹ máa.
Ó jẹ́ wọ̀ ni o.
Máa wọlé ṣùgbọ́n ìgbà díẹ̀ ló kù. Ká ó pẹ́ wá jù lọ́jọ́ 2. Okay. Torí Ọlọ́run mo bẹ̀ ẹ́ kúrò nínú life tó ń gbé, life kọ́ leléyìí níwọ̀n ọmọ tó bí with silver and gold ó wá sọra ẹ̀ sọra ẹ̀ dọ́mọ tákàlẹ̀.
Kẹ́hìndé, tó tọjọ́ kan náà lọ bí mi àti ẹ. Bẹ́ẹ̀ tí nǹkan tó ní kálukú yàn ọ̀tọ̀ọ̀tọ̀ ni, jẹ́ kí wọ́n wọ̀ ẹ́. Mú wẹ̀ wá jẹ́ kí n wò náà. Ìlà tó wà lọ́wọ́ ẹ ó yàtọ̀ sí ìlà tó wà lọ́wọ́ mi náà. Kẹ́hìndé, ṣé tiẹ̀ lọ́tọ̀ kémi náà ṣe tèmi. Jọ̀ọ́ nítorí t'Ọlọ́run.
Táíwò, kákan tiẹ̀ gbà pé bọ̀dà Dẹ̀ǹdé àtàntí wa wọ́n ti ṣe jágajàga tí wọ́n fẹ́ ṣe, òun ló sọ ẹ́ di ìdàkudà tó dà yìí. But èmi ti wà òkè sí i. Mo ní iṣẹ́ lọ́wọ́ tí mo ń ṣe. At least àti rán ẹ padà sí school lè jẹ́ problem fún mi. Ilé yìí bó ṣe wà yìí is your house. Nǹkan tó bá ní, èmi mo ní nǹkan tí mo bá ní ìwọ ló ní. Máa bọ̀ nílé, come back home. Hòtẹ́ẹ̀lì ò kì í ṣe ilé.
Àtúnṣọ tó dé mi sísọ tẹ̀. Ìyẹn ló máa fi mọ̀ pé iṣẹ́ ti yàtọ̀. Hòtẹ́ẹ̀lì tí mo sùn sí yẹn, ààfin ni. Ẹ kémi wá padà sí school, kí wá ṣe kinní kan. Èló ni salary ẹ? Ọlọ́pàá lásán lásán mà ní ẹ̀. Èló ni salary ẹ? Màá ṣe owó ẹ̀ sí coins, Kẹ́hìndé. Màá double owó oṣù ẹ. Fẹ́ máa bẹ́ẹ̀ mi máa sọ. Wá jọ̀ọ́ nítorí t'Ọlọ́run ṣe tiẹ̀ lọ́tọ̀ kémi náà ṣe tèmi o. Àtúntò iṣẹ́ tí mo ṣe yìí, màá fi lọ́mọ lọ́wọ́ ni. Tó bá dégbò wọn tèmi mọ̀ mi, star lọ mọ̀.
Táíwò, o ò níṣẹ́ lọ́wọ́, ò ń sọ pé oníṣẹ́ tiẹ̀ lọ́wọ́. Ṣíṣẹ́ ní tó ń ṣe yẹn, ká sùn ká jí Nigeria Limited. Ìyẹn ò ń ṣiṣẹ́ ẹ̀. Torí Ọlọ́run, ọmọ tí wọ́n bí with silver and gold ni wá.
Má jẹ́ ká dìdàkudà kalẹ̀. Fi tèmi ṣàríkọ́gbọ́n náà, nínú kò tó nínú kò sí ni mo ti di nǹkan tí mo dà lénìí. Mo bẹ̀ torí Ọlọ́run, come back home, Táíwò.
Kẹ́hìndé.
Kí ló fẹ́ ṣe?
Mo ti ń wò mí. A máa ríra later.
Àti sọ̀rọ̀ tán.
A ti sọ̀rọ̀ tán. Tó bá ní nǹkan tó lè sọ, wọ́n lè pè mí.
Òun fi mí sórí ìjókòó lọ, Táíwò.
Ọlọ́run, ṣé wàá bá mi yí Táíwò mi padà?
Ọ̀rọ̀ rẹ̀ ni mo ṣe wá. Mo ti gba gbogbo ìyànjú mi wípé kí Táíwò lè change lọ. Mo tún wá dìídì gbéra mi lọ bá ní hòtẹ́ẹ̀ tó fi ṣe lé wípé padà wá sílé, kò dá mi lóhùn. Tó bá rí Táíwò ń sìn, in fact, o ò lè believe pé Táíwò ni mọ́. Táíwò ti dẹ́n tó ń fa sìgá. Tí ò bá máa mú gbógan díẹ̀ ló máa kú.
Táíwò ń fa sìgá.
Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ kejì?
Táíwò tí wàá di nǹkan míì sí àtẹ́jọ́ jẹ́ pé gbàtà wà ní school, àá tá bá sọ̀rọ̀ club létí ẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni pé sọ̀rọ̀ nǹkan tó jẹ́ pé èèyàn kan ò gbọ́ rí ló.
Òun fẹ́ rèéfín sìgá. Tó bá gbọ́ òórùn sìgá báyìí tó pàṣífẹ̀, awúkọ́ látàárọ̀ dalẹ́ ni. Nísìn Olúkòso ó ń yájú ní nìkejì mi sìn.
Ṣé Táíwò tí mo mọ̀ tẹ́lẹ̀? Ah ah, Kẹ́hìndé, oṣù ọ̀kan tó ń sọ ìṣá.
Ọ̀rọ̀ mélòó ni mo fẹ́ sọ tí mo fẹ́ máa parọ́? Tí bá tiẹ̀ fẹ́ parọ́ mọ́yàn, ṣé kejì mi ni màá máa parọ́ mọ́?
Ẹ kí ló mẹ́wàá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá báyìí torí Ọlọ́run? Lẹ́sìn pé ò kàwé, ẹni tí ò kàwé gan ṣáà kan pọlọ ẹ̀.
Ó yà mí lẹ́nu.
Wọ́n fò tẹ̀ ṣe lé gbígbé báyìí.
Ipe kò sí excuse kankan fún failure, tó bá ti fail, ó ti fail nìyẹn. Ìyá mi kú, bàbá mi kú, ìyẹn ò ń ṣe excuse fún ẹ láti máa sọ pé òkè nǹkan tó fà á nìyẹn tí mi dẹ̀ fi complete education mi tí mi fi ṣe gbá. Ọmọ irọ́ ńlá ni o, ó fail, ó fail nìyẹn. Tíyàn bá ti tó èjì kan nílé ayé, wà máa gbé ilé ayé bígbà tó yẹ pé kò séèyàn kankan ní bígbà tó yẹ pé wọ nìkan ló kù ni.
Ó ga o, Táíwò.
Ó mọ̀ nǹkan tó máa ṣe, màá júwe hòtẹ́ẹ̀lì tó ń gbé fún wa tó sanwó ilé lọ bá ń bẹ̀, kó tiẹ̀ lọ witness nǹkan tí mo sọ. Tó bá ti wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní kó padà sí school, kó padà wá sílé mi, hòtẹ́ẹ̀lì kì í ṣe lé. Ṣùgbọ́n
Màá wá kan ṣe sí i. Lẹ́ni sọ́la, mo gbọ́dọ̀ débẹ̀. Wàá fún mi ládírẹ́sì ibẹ̀. Táíwò.
Kò tiẹ̀ ń ṣe ibi tó níṣe, tó bá ti bọ́lẹ̀ ní Ìkòròdú Garage yẹn, gbé ọ̀kadà, sọ pé òun lọ sí Kusba Hotel.
Mo Kòròdú náà. Stop.
Máa wà. Ibẹ̀ ló máa wà ṣùgbọ́n jọ torí Ọlọ́run.
Máa lọ bẹ̀. Táíwò, ìgbé ayé tó ń gbé, ìgbé ayé jàtijàti màá ní. Ó sọ̀rọ̀ ẹ̀ di Ṣàngó Olúkòso. Bí iná ṣe ń yọ lẹ́nu, bẹ́ẹ̀ ló ń yọ nímú. Ọmọ onílé ọlọ́nà ara ẹ̀. Ṣé Kẹ́hìndé fẹ́ rí ẹ tì ní? Kò lè rí ẹ tì. Bó ṣe sọ ìgan dẹ̀ ni mo ṣe bá ẹ. O fòtẹ́ẹ̀lì, o fi ṣe lé gbígbé. Ibẹ̀ ló ń sùn, ibẹ̀ ló ń jí. Ah ah, lẹ́ẹ̀ṣẹ̀ pé o ò kàwé. Láti wàá gbà pé o ò kàwé ẹ̀ parí. Fine. Kẹ́hìndé ẹ̀ lélẹ̀, ó ti lówó. Òun náà ti ń ṣiṣẹ́ gidi, ó níṣẹ́ gidi lọ́wọ́. Ó dẹ̀ tí lóun máa finance ẹ láti parí school ẹ̀. Ó wá jókòó kalẹ̀ ń sìn, ó sọ̀rọ̀ àdòṣì kalẹ̀. Ok o. Bẹ́ẹ̀ bọ́n ṣe ń ṣe é nìyẹn, ó dáa náà bẹ́ẹ̀.
Ta ló sọ fún ẹ pé iṣẹ́ tí mò ń ṣe ṣiṣẹ́ gidi? Iṣẹ́ tí mò ń ṣe tí màá fi lọ́mọ lọ́wọ́. Ìwọ náà wò mí now. Iṣẹ́ ti yàtọ̀. Ṣé bí mo ṣe rí tẹ́lẹ̀ rèé? Ó wá ń sọ pé Kẹ́hìndé. Èló ni salary Kẹ́hìndé? Èló ni salary ìwọ gan tó jókòó yìí? Màá ṣí owó ẹ̀ sí coins. Màá san owó ọdún kan ẹ̀ láàárín ọ̀sẹ̀ kan. Iṣẹ́ tí mò ń ṣe, nǹkan tèmi yàn láàyò ni. Ọjọ́ kan náà ná bí wa, but kádàrá oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwọ náà wò bí mo ṣe ń gbé. Mò ń jayé ọlọ́ba. Mi ò fẹ́ mẹ̀yàn ọ̀la. Kẹ́yìn ọ̀la yẹn tí ẹ̀ sì dé fún ara ẹ̀ nà. Ọ̀rẹ́, torí pé mo nífẹ̀ẹ́ ni o. Tí mi bá nífẹ̀ẹ́, o lè máa bá mi sọ̀rọ̀ báyìí náà. Kí ló fẹ́ fà on top waiting?
Táíwò, ìwọ náà ló wá sọ̀rọ̀ ẹ̀dọ́mọ̀ ọ̀tá kalẹ̀. Lọ̀rọ̀ ọmọ ọ̀tá, ọ̀rọ̀ burúkú ló Àjàsà wèrè kan ló jáde lẹ́nu ẹ̀.
Mọ ọ tó máa sọ, mọ ọ tó máa sọ sí mi. Ṣé bí mo ṣe wà yìí lásán? Power bike ni mí, wọ́n ọ̀dẹ̀ kí n sá tán. Ó gbọ́n pé èèyàn kan sá power bike tán ni. Wọ́n ń sáré ẹ̀ tán. Ọ̀rẹ́, ó ti múnú bí mi o.
Ó tiẹ̀ ti wá yé mi báyìí ibi tó ń bọ̀rọ̀ lọ. Kódà ibi tó sọ̀rọ̀ dé, ó ti yé mi kọjá bẹ̀. Bàbá yín wá kú sí i. Bọ̀dá Dẹ̀ǹdé ṣe lè tó fẹ́ ṣe ló wá sọ ẹ́ dìdàkudà sí gbòòrò ayé. Ẹ́ àánú ẹ̀ ṣe mí. Ọlọ́mọ jẹ́ kó sọnù kó tó sọnù. Ó gbọ́.
Mọ nǹkan tó fẹ́ mu.
Ó ṣe mi ò mú.
Move, move. Àní kò move.
Ọ̀rọ̀ ṣe é ní tiwọn. Àní kò fi mọ fọ́ orí ẹ sí ọtí játijàti.
Abeg move jọ. Àní kò move.
Rílẹ̀.
Ẹ̀yin olè, ẹ̀yin náà lẹ́ ń dà lórí. Ẹ má máa dà lórí.
Wò wéré wéré dídé jọ. Àbọ̀ lórí ikú lélẹ̀. Mo ní kò dìde ńlẹ̀. Kí ló ṣe ẹ́?
Ẹ jọ̀ọ́.
Ta ló wá wá síbi?
Mi ò báyọ̀ kankan. Ibi tí mo ti ń bọ̀ ọ́ lé mi jáde nù tí ẹ ní kí n sùn síbí báyìí dàárọ̀ ọ̀la.
Ẹ ṣé bá jẹ́ nànà bàbá ẹ̀ nà kò ní dá fún ìyá ẹ̀ tó fi wá síbí báyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí n kàn sùn dàárọ̀ ọ̀la ni.
Dàárọ̀ ọ̀la. Ọmọ náà bá ń gbọ́. Wo wo sí tèmi lọ sùn tèmi o.
Wọlé.
Wo wo wo, dúró dúró, má rò pé nítorí pọ́n ti ní kò wọlé for the main time ni òye báyẹn for the main time. Gbọ́n padà, gbọ́n padà, wàá lọ tò, wàá lọ tò. Ó mọ̀nà bíbá ẹni kò ní dáa fún ìyá ẹ̀ bí ẹ bù.
Orí yóò pé báyìí tó bá dúró ilé ìwòlá abroad, I swear to God they are going to lock you up, bastard.
Wo máa mi ìfẹ́ jẹ́ kó fún ẹ ní stress rà, ó mọ epo ṣẹ̀ṣẹ̀ dé ni, má fún ẹ ní stress ṣùgbọ́n.
Ẹ jọ, ẹ jáde. Ẹ pariwo.
Táíwò.
Táíwò, kí ló dé? Kí ló ń ṣe bí? Kí ló ń ṣe nínú bọ́ọ̀sì tó ti bàjẹ́?
Ojú yín fọ́ pé mọ́tò lè bàjẹ́, ẹjọ́ wa ni pé ó bàjẹ́ àbí? Pẹ̀lẹ́ o, aráàlú òyìnbó, Naija ló wà yìí o, àwọn ògbésẹ́ náà yàrá ìyá ẹ̀. Bàbò bọ́wèrè tó lọ ń sọ fún mi pé òun gan Ṣẹ́gun Jamani tó ló kó nǹkan déèrè.
Hey, hold it. Ẹni tó ṣu tiyín ti gbàgbé, èèyàn tó kù tèmi ò gbàgbé o. Èní ní gbogbo ríráyé mọ́, ẹ máa di waste product.
Táíwò.
Hey guys, ṣe ti pa wọ́n?
Confirm, bàbá.
Ẹ já lọ, ẹ já lọ. Pẹ́ jù.
Yes. Yes, mo dùn gan. Ti achieve.
Bàbá, mo ò ní sùúrù kan tí àwọn ọmọ yẹn.
Ah, Paso. Ah, tí n bá ti wà lágbo Paso bẹ́ẹ̀, inú mi máa ń dùn ni torí ẹ̀jẹ̀ mi lọ́mọ yẹn látàrí alálùmọ́lẹ̀, ó dẹ̀ máa máa ṣàlùbáríkì ẹ̀ lọ ni.
Àṣẹ bọ̀bọ̀ yẹn.
Ọ̀dì tí ẹ ò ní bàjẹ́ láéláé.
Àṣẹ bàbá.
Ọmọ gidi ni.
Entertainer ni.
Lọ́gbọ̀n.
Ọjọ́ yẹn bolo wà ẹ́.
Mo dẹ̀ wá rí ẹ̀wọ̀n tó ń jó lánàá.
Ah, èmi ọjọ́ yẹn bolo.
Àgbà fún ẹ, wàá ṣoríire.
Àṣẹ bàbò.
Nínú palace. Báwo ló ṣe wọlé?
Láti bò.
Tálẹ̀ yìí o.
Nínú palace wa.
Ta ló wà wá?
Ẹnìkan ló fún mi information ṣe máa get.
Ta nìyẹn?
Dìwé ni.
Ah, bàbá.
Diwéwé.
Dìwé ni.
Yes.
Gbogbo tiẹ̀ dárúkọ dùwé ọmọ ìyá mi yẹn. Wá jókòó. Fíkálẹ̀ sí ẹ.
Jókòó fúnra ẹ jọ.
Tèmi bá ti rí dìwé, ó ti júnà fún mi nìyẹn.
Àti yóò.
Ọmọ ìyá mi ni máa sọ̀rọ̀ ẹ̀.
Ṣẹ́rí nǹkan ló ṣẹlẹ̀, èmi àti ìkan náà àwọn ọ̀rẹ́ wa la ṣe dé nǹkan. So wà tó yẹn jáde mílà ni. So ẹnìkan wá jókòó tẹ̀ owó yẹn. Ó tún wá ṣe báyìí pé kò sí ní ta lè ṣe fún un.
Bàbò.
Ṣé tí nìyẹn o?
Ọmọdé ọdẹ bàbá àwọn láì tí ń tiwa.
Tó bá dá jẹ, ó máa dá sí kí ni.
Adá lọ ní bí
Bí ṣe wá sọ fún dìwé ló wá ní a òun ní gbà pé kí wàá bá ẹgbẹ́ bá ti débi ẹ̀ sọ́ọ̀bù problem.
Fọkùnrin balẹ̀.
Ṣẹ́rí gbogbo ìrẹ́jẹ yẹn mi kọ́ ike tó máa ná mi tẹ́ máa fi gbà mí ṣe. In fact, ẹni ìyàmọ́ tó bá ti máa ná mi kọ́ báwo la ṣe á fẹ́ ṣe báyìí?
Ọmọ iṣẹ́ ti ṣe àṣetì ṣo mọ́ ẹ̀pà ẹ̀dá ni.
Gbogbo everything everything ló wà ní.
Fótò ni mo béèrè yẹn o.
Everybody hands up!
Bàbá ìkọ́ bàbá fàájì jẹ fún wa ní ṣá, kí ló ń ṣe ní?
Constable! Mountain! Sergeant, you are good. Be on your knees.
Ọmọ ìyá ẹ̀wà ẹ̀wà lè.
Máa bíbọ̀ fọ́ orí ẹ̀. Mi ìfẹ́ gbọ́ anything lẹ́nu ẹ̀. Keep quiet. Keep quiet.
Táíwò.
Kẹ́hìndé.
Àwọn ilé tí lọ ń lẹ́pọ̀.
Constable, sir, what is going on?
Ọ̀gá ṣe pé ọmọ ìyá ni gbogbo wa ń sìn.
Twin sister mi ni.
Kí ni ẹ wá ní ṣe lọ́rọ̀ tó wà lẹ́yìn? Ẹ́
Ọmọ máa sọ bẹ́ẹ̀. Ẹ̀yà ṣe lọ́rọ̀ lé.
Move! Sergeant, oya, move them. Move!
Ẹ máa wọ Ẹ tẹ̀lé wọn.
Ìwọ tẹ̀lé. Wà tẹ̀lé àjọ wọn yẹn.
Ẹ já lọ kò sí kò máa padà wálé.
Mo jẹ́rìí bàbá.
Àwọn bàbá wà ń gbẹ́jọ́. Chief àwa gbé wa. Chief.
Táíwò, èmi mo ní kọ́ mọ́ wá síbí bá. Mo mọ̀ pé ò ní dáhùn. Bí wọ́n ṣe tọ́jú ẹ̀ tó, still o refuse, o ò sọ̀rọ̀. Alright, wojú mi, obìnrin ni mi, obìnrin dẹ̀ ni ìwọ náà. I'm here láti help ẹ ni, torí ẹ̀ mo ṣe ní kọ́ mi wá síbí báyìí. Ká lè ní time láti bára wa sọ̀rọ̀. Okay, kí ló sún ẹ débi iṣẹ́ tó ń ṣe? Dá mi lóhùn sórí Ọlọ́run. Kí ló fà ẹ́ débi iṣẹ́ tó ń ṣe nítorí Ọlọ́run? Ìwọ náà gbogbo ara ẹ̀ mọ́ ṣe bàjẹ́. Ìwọ fine girl fúnra rẹ̀, gbogbo ara ẹ̀. Ẹ́ okay. Báwo ló ṣe rí ọjọ́ ṣàlàyé fún mi? Ó tún ní dá mi lóhùn. Kó tó máa ń sún mi lọ́rọ̀ ẹ̀ lélẹ̀. Má worry. Tó bá fi máa fi gbogbo ẹsẹ̀ fi ìbọn fọ́ gbogbo ẹsẹ̀ dànù. Tó rí ẹsẹ̀ fi rìn kúrò yín báyìí mọ́, bóyá wàá lè jẹ́wọ́ nígbà yẹn. Ah, mo ń bẹ sọ̀rọ̀ bí ẹ̀gbọ́n àtàbúrò. Okay, my dear, má bínú. Ló bá mi sọ̀rọ̀. Táíwò, ṣé bí wọ́n ní bá sọ̀rọ̀ láti ẹ̀kọ́? Táíwò.
Morning, ma.
Báwo?
Yes, ma. Mo really appreciate gbogbo effort yín gan lórí ọ̀rọ̀ ẹ ṣé gan ma. Mo really appreciate.
Well, bóyá tí wọ́n bá túbọ̀ bá sọ̀rọ̀ ṣá, bóyá ó máa jẹ́wọ́ fún ẹ. Because ó tiẹ̀ really sú ọ̀rọ̀ ẹ̀gán sú mi, mi mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe bẹ́ẹ̀. Mo lọ sọ́fíìsì à. Tó bá tán kó bá mi.
Thank you very much, ma. Thank you, ma. Kí ló sún ẹ dé gbogbo eléyìí from the first place? Kí ló sún ẹ débẹ̀? Ìwọ ọmọ onílé ọlọ́nà, ìwọ tó bí dáadáa tó wá sọ rẹ. And the very first day tí mo rí wà àtàwọn guys yìí papọ̀, mo sọ fún ẹ pé kó má bá wọn ṣe mọ́, kó má bá wọn rìn mọ́. But o insist láti máa bá wọn rìn. Wá wo nǹkan tó sọ rẹ̀ dáńsì. Kí ni ordinary constable mi fẹ́ ṣe? DPO gbọ́dọ̀ mọ̀ pé wọ́n mú ẹ wá síbí báyìí láti wá máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ. Kí ló fẹ́ máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ ní irú bíbáyìí fún? Nígbà tí sẹ́ẹ̀ wà nínú ilẹ̀, tí torture room wà níbẹ̀. But wọ́n lo personality mi, wọ́n lo irú ọmọ dáadáa tí wọ́n bọ́ ṣe bí mi, tí mo dẹ̀ ń ṣe sí wọn. Ká ní wọ́n ń ṣe bẹ́ẹ̀, ṣé láìfẹ́ máa rí báyìí?
Wo, mo ti achieve aim mi o, mo ti tẹ́ra mi lọ́rùn.
Kíjọba náà tẹ́rẹ̀ lọ́rùn, èèyàn tó bá pààyàn náà tẹ́lẹ̀ nǹkan ṣe bọ́ máa ń pa ni. Wo Kẹ́hìndé, gbogbo nǹkan tí mo ṣe mi ò regret ẹ o. Nǹkan tí mo ṣe tí mi ò bá ṣe, mọ́mí àti dádì lọ́hùn gan máa bínú sí mi.
Really? Lọ pé mọ́mí àti dáàdì wa látọ̀run kọ́ wá yọ ẹ́ kúrò nínú èyí tó fọwọ́ rẹ̀ fà sí rẹ lọ́rùn yìí. Ó tún sọ̀rọ̀, òun sọ̀rọ̀ pé mọ́mí àti dáàdì ẹ̀.
Wo, èmi ti pọ́n kú Dẹ̀yìndé o àti fámìlì wèrè ẹ̀ tó kó jọ yẹn. Mo ti waste gbogbo wọn. Tí ó bá sí pé Uncle Dẹ̀yìndé ta lé ni, ṣé a máa stop school ni? A lè stop now.
Táíwò, mo mọ̀ pé àwọn ló fa gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lóòótọ́. Àmọ́ ò bá ti fìjà lẹ̀ fọlọ́run jà.
A máa pẹ́.
A máa pẹ́. Ah! Ọmọ wa lílé bá torí Ọlọ́run. O tún sì ń dànù. O tún sì ń lẹ́nu láti sọ̀rọ̀.
Wo, mo ti achieve aim mi o. Mo ti tẹ́ra mi lọ́rùn.